Ó ti wá dójú ẹ̀ báyìí o. Michelle ọmọ Mercy Aigbe ti sọ fún màmá rẹ̀ pé òun ò fẹ́ gbéyàwó alárinwó. Ó ló ní gbòǹkẹ́lẹ́ lòun fẹ́ ṣe, kódà òun ò fẹ́ kérò pọ̀ níbẹ̀ rárá. Ó jọ pé ìgbà tó rí bí ètò ìsìnkú ìyá ìyá rẹ̀ ṣe lárinrin tó, ó ti forí rò pé à tí ètò ìsìnkú bá lè rinlẹ̀ báyìí, báwo lọ́jọ́ ìgbéyàwó mi yóò ṣe rí? Ló bá yá gbé fóònù, ló bá ya rẹ̀ sọ̀rọ̀ pé àmá mi o, mi ò fẹ́ gbéyàwó alárinrin o. Ẹ ti mọ̀ pé ìgbéyàwó Priscilla ti kọ́kọ́ fún un ní àmì pé ó máa nẹgba lọ́jọ́ tá à ń wí yìí. Ṣùgbọ́n ó dàbí ẹni pé tara rẹ̀ lásán ló ń sọ o. Nítorí pé ní kété tí Mercy Aigbe bá sọ̀rọ̀ tán ló wá jábọ̀ fáwọn mọ̀lẹ́bí orí ayélujára. Ó sì ní kí wọ́n bá òun fún Michelle lésì ọ̀rọ̀ rẹ̀. Ó tiẹ̀ jẹ́ pé díẹ̀ nínú àwọn èèyàn ń rọ̀ pé kó tẹ́tí sí ohun tọ́mọ rẹ̀ yìí ń bá a sọ. Tí ọ̀gọ̀rọ̀ èèyàn sọ ni pé kò ṣeé ṣe, kò tiẹ̀ lè ṣẹlẹ̀ láíláí. Nìkan ní tó bá tiẹ̀ gbóyún, àwọn máa wá lọ lé ọkọ láti ṣègbéyàwó alárinrin fún un. Bẹ́ẹ̀ làwọn kan ń béèrè pé kí ló dé tó fẹ́ gbaṣẹ́ lọ́wọ́ Over Sabi Aunty. Bẹ́ẹ̀ làwọn kan ní ṣó ti gbàgbé pòun ni ọmọbìnrin kan ṣoṣo tí ìyá rẹ̀ bí ni. Ẹ̀yin èèyàn gbọ́, kí lẹ̀yin rí sí ọ̀rọ̀ yìí? Ẹ jẹ́ ká mọ̀ ní comment section.